Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pa àwọn ọkùnrin tó máa ń lọ sí Nàìjíríà, especially Nàìjíríà. Nàìjíríà ni màá sọ̀rọ̀ nípa ẹ̀ nítorí Nàìjíríà ni mo ti wá. Tí wọ́n máa lọ fẹ́ obìnrin torí pé bóyá nọ́ọ̀sì ni ní Nàìjíríà, àbí wọ́n máa mú débì, wọ́n máa fi tipátipá sọ pé kó ṣe nurse. Nurse is a good profession, but kò sí nǹkan tó wà nípa nursing ju pé ó dà pé wọ́n ti gbé ju nǹkan tó yẹ kó jẹ́ lọ. Bí ò bá ṣiṣẹ́ nurse, ìyẹn ò lè gba owó. Ó ní láti put in effort, ó ní láti fẹ́ràn èèyàn, ó ní láti. Nursing is to take care of ill people tára wọn ò yá. Even though owó wà nídìí ẹ̀ ní abroad, but kò yẹ kó jẹ́ reason tí ọkùnrin máa fi lọ sí Nàìjíríà pé òun fẹ́ lọ mú nurse wá. Then kò sí nǹkan tó wrong tí obìnrin bá débẹ̀, tó bá introduce ẹ̀ sí nursing, because it's a good profession, àwọn tètè máa ń ríṣẹ́. But ọkùnrin tó bá lọ dìídì mú obìnrin wá láti Nàìjíríà pé òun fẹ́ mú débì kó ṣe nurse, kóun lè máa ill treat ẹ̀, is very wrong. O lè ní ní mind o pé tó bá mú débì, ó máa control ẹ̀, but after a while, obìnrin yẹn máa gbọ́n, because o ò lè lọ mú èèyàn wá láti Nàìjíríà ń sìn kí wọ́n má ṣiṣẹ́, kò ní kó máa fún ẹ ní paycheck ẹ̀. Ó lè kọ́kọ́ máa fún ẹ, bó tó bá yá, ó máa gbọ́n, because ó máa bá àwọn èèyàn sọ̀rọ̀ níbi iṣẹ́. Wọ́n máa sọ fún un pé Amẹ́ríkà ó favour obìnrin, Nàìjíríà nìyẹn ti wá, Nàìjíríà ní kò favour obìnrin. And in a lot of cases, obìnrin máa ń gba kámú ni. Kì í ṣe pé kò favour wa náà, but a máa ń gba kámú pé ilé ọkọ, ilé ẹ̀kọ́. Kò sí ìyẹn níbí yìí o. Ó lè lọ múyàn wá ń sìn kó lọ ṣiṣẹ́, kó délé pẹ̀lú nursing, kó lọ ṣe 12 hours, kó dé, kí wọ́n jókòó síwájú tẹlifíṣàn, kó máa gbọ́ CNN, ó kó máa wo basketball, ó kó máa sọ politics pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. At the end of the day, tó bá gba paycheck, kó wá ní kó mú paycheck ẹ̀ wá, obìnrin yẹn máa gbọ́n. Kò sí ọ̀dẹ̀ ní Ìdànrè mọ́ o. Gbogbo ọ̀bọ Ìdànrè, wọ́n ti migrate lọ sí Èkó. Then kò necessary náà pé torí pé o fẹ́ control obìnrin ló ṣe lọ mú wá láti Nàìjíríà, pé o fẹ́ fi ṣẹrú. Ó yẹ kí èèyàn máa wò kó tó yẹ pé àbúrò yàn ńkọ́, àbí ẹ̀gbọ́n yàn, àbí ìyá yàn lọ ṣe bẹ́ẹ̀ fún. How will you feel pé o kàn lọ mú yàn wá, kó wá sọ pé kó máa ṣẹrú fún ẹ? A lot of times náà, obìnrin mi o, ó máa mú débi being a nurse, because ẹlòmíì máa rò pé it's glamorous job. No, iṣẹ́ ìdọ̀tí ni nursing. Owó wà ń di ẹ̀ bọ́, iṣẹ́ ìdọ̀tí ni. Ṣé ti ìgbẹ́ tó fẹ́ kó ni, àbí èébì tó fẹ́ fa, àbí gbígbé tó máa gbé wọn lórí bed, IV ńkọ́, egbò ńkọ́, oríṣiríṣi. It's not a glamorous job. The only thing ni pé owó wà nídìí ẹ̀. But a lot of times náà, àwọn a lot of obìnrin náà tó bá débi, tó bá ṣe nọ́ọ̀sì, ìka kan ò kí ń wọ̀ wọ́n nídìí mọ́. Àwọn ni ó jẹ́ pé wọ́n ń gbọ́rọ̀ sọ̀kọ̀ lẹ́nu. Kọ́kọ́rọ́ tó kí ọkọ tó sọ wọ́n ti sọ seven. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́yà méjèèjì respect ara yín. Being a nurse, ìyẹn ò sọ pé kíyàn disrespect ọkọ yàn. Being a nurse, ìyẹn ò sọ pé kíyàn máa threaten ọkọ ẹ̀ pé mo máa gbalé mọ́ ẹ lórí, mo máa lé ẹ síta. Being a nurse, ìyẹn ò sọ pé kíyàn máa respect family ọkọ ẹ̀. Being a nurse, ìyẹn ò sọ pé kíyàn sọ fún ọkọ ẹ̀ pé kò lè ran àwọn ẹbí ẹ̀ lọ́wọ́, and vice versa, because there's a lot of people tí mo mọ̀ nílùú yìí, they are married to nurses, and sometimes both of them are nurses. Tọkọ-tìyàwó wọn, iṣẹ́ nurse ló ń ṣe. Ìkan kan lè jẹ́ RN, kíkan jẹ́ LVN, kíkan jẹ́ CNA, but they still taking care of ill people. Ìyẹn ò mean pé kí ẹ má respect ara yín. And there is a survey, statistics sọ pé in one year, a Nigerian man especially will kill three to four people in a year through domestic violence, pé torí pé wọ́n jẹ́ nurse. Ìkan ló ṣẹlẹ̀ ní LA years ago, torí obìnrin yẹn fẹ́ filẹ̀, torí ọkùnrin ló máa ń gba paycheck ìyàwó. Ó dẹ̀ yarí fún pé òun ò lè máa fún ẹ ní paycheck òun, Tó yẹ pé tóun bá fún ẹ ní paycheck òun tán, òun ò ní mọ nǹkan tó fowó yẹn ṣe. Then she was threatening the man pé òun máa divorce ẹ̀. Man yẹn pa náà, ó dẹ̀ so mọ́ mọ́tò, ó ń gbé kiri. Gbàtà àwọn ọlọ́pàá mú, ó ní orí òun ló dàrú. Ọmọ obìnrin mẹ́rin ni obìnrin yẹn bí fún. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn obìnrin yẹn? Because man yẹn will either go to jail forever or kó sentence ẹ̀ sí death. Àmọ́ nǹkan tó ṣe. Another one ló ṣẹlẹ̀ ní Houston, tí bọ̀bọ́ yẹn tó pa ìyàwó ẹ̀, tó ní ìyàwó òun kò jẹ́ kóun ṣe nǹkan fáwọn family òun, òun dẹ̀ ń ṣe nǹkan fún gbogbo àwọn family ẹ̀, ó ti gbalé lórí òun. Even though gbogbo nǹkan tó sọ náà, kì í ṣe dandan kíyàn pààyàn kò, because ẹ̀mí tíyàn ò dá kò yẹ kíyàn gbà. You can divorce her amicably, but kì í ṣe pé kó wá bínú títí pé o fẹ́ pa. Now àwọn ọlọ́pàá débẹ̀ ń jọ yẹn, ìyàwó ẹ̀, even ibi tó ti ń ṣe recording yẹn, ìyàwó ò tí kú, tó tún fún nípa ni pé ó máa kú ni, ó máa kú ni, until that woman died. Then àwọn ọlọ́pàá débẹ̀ ń jọ yẹn, kó jù bọ́lẹ̀, kó jù bọ́lẹ̀, kó jù bọ́lẹ̀, wọ́n pọ̀ òun náà. Ẹ jọ, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn tó fi sílẹ̀? Therefore, kò yẹ kí àwọn ọkùnrin kọ́ máa ní mind pé à ń fẹ́ lọ mú ìyàwó wá láti Nàìjíríà láti fìyà jẹ. Ó lè lọ mú ìyàwó láti Nàìjíríà o, kò introduce ẹ̀ sí nursing o, because iṣẹ́ pé èèyàn help èèyàn ní owó dẹ̀ wá ń di ẹ̀ wá tètè ríṣẹ́, but not with the mind pé ó fẹ́ fi ṣẹrú, not with the mind pé ò ní respect ẹ̀. Obìnrin need respect, obìnrin need caring, obìnrin need love. And a lot of times, torí pé àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa níwájú ni àwọn ọkùnrin mi ṣe máa ń fìyà jẹ ìyàwó wọn, because obìnrin tó bá tọ́jú, regardless of iṣẹ́ tó ń ṣe, ó lè má jẹ́ nurse, á tọ́jú, á dúró tiẹ̀. But tó bá tọ́jú ìyàwó ẹ̀, a lot of times obìnrin yẹn ò ní dúró tiẹ̀, wọn ò ní dúró tìyàn. Therefore, irregardless iṣẹ́ tí tọkọ àbíyàwó bá ń ṣe, ó yẹ ká respect ara wa, because a lot of times náà, àwọn Naija ọkùnrin tó bá fẹ́ òyìnbó àbí àwọn African American nílùú yìí, wọ́n máa ń respect wọn more than tó máa ń respect Naija. Táwọn yẹn bá ní kó jump, wọ́n máa ní how high ni. But ìyàwó Naija, wọn kì í respect wa, which is very wrong. Kì í ṣe gbogbo wọn náà o, because ẹlòmíì wọn á dé ìlú, wọn á assimilate bí àwọn obìnrin bó ṣe yẹ kíyàn tọ́jú obìnrin, wọn á dẹ̀ ṣe. But àwọn ọkùnrin míì, wọ́n máa fẹ́ ṣe obìnrin bí ó ṣe dáa, wọ́n dẹ̀ expect kó obìnrin yẹn kó gbọ́ràn sáwọn lẹ́nu. Kò lè gbọ́ràn sí yín lẹ́nu o, because ó lè gbọ́ràn sí yín lẹ́nu initially, but after a while, òun náà máa gbọ́n. Wọ́n ní ọ̀rọ̀ òdúdùn ló ń yobì lápò. Tó bá tọ́jú ìyàwó, ó lè fún ẹ ní paycheck ẹ pàápàá without you asking for it. But ìyàwó tó yẹ pé kò ní control nínú ilé, ó sọ̀rọ̀ tó dáa sí rí, táwọn òbí ẹ̀ bá pé, ó máa láìlì wọn ni, ó máa bú wọn. After a while, ló máa wò pé irú life òun wá, ó náà máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ padà sí ẹ, kò ní ṣe nǹkan tó fẹ́. So ẹ má sọ pé ẹ lọ mú èèyàn kan wá láti Nàìjíríà pé ẹ fẹ́ fi ṣẹ̀rú náà. Tó bá yóò máa gbọ́n bí ọ̀rọ̀ Eddie Murphy ni, tó bá yóò máa béèrè pé "I want half." Amẹ́ríkà yìí, half ni. Níbi ìgbà míì kí n tẹ̀ ń ṣáf, ó lè jẹ́ three quarter ló máa gbé fóbìnrin yẹn, tó máa fún ẹ one quarter, tó máa bá tiẹ̀ lọ. Ìwọ ló tún máa sanwó ilé pẹ̀lú àwọn ọmọ. So therefore, ẹ jẹ́ ká respect ara wa, ẹ jẹ́ ká pọ́nra wa lé nǹkan ta ní, ẹ jẹ́ ká pọ́n nǹkan ta ní lé, because ìyẹn ò lè lọ ra tẹlifíṣàn sí yìí o, kó délé kó jù pálù. Nǹkan tí èèyàn bá fẹ́, èèyàn máa ń pọ́n lé, èèyàn máa gbé gẹ̀gẹ̀ bí ẹyin ni pé kò gbọ́dọ̀ fọ́. It's for both obìnrin àtọkùnrin. Ẹ jẹ́ ká pọ́nra wa lé, ẹ jẹ́ ká respect ara wa. Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ kò bá kùngbé fúnra wa to the extent tó yẹ pé ó máa extend sáwọn ọmọ wa, tó yẹ pé a tún máa dẹ́rù bà àwọn ọmọ wa pé àwọn ò fẹ́ fẹ́rù wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Sọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. So ọkùnrin tó bá ní intention kó fẹ́ lọ mú obìnrin kan wá láti Nàìjíríà láti sọ dẹrú is very wrong. Àfi tó bá pọ̀ fẹ́ jẹ́ kó sọ ìyá tiẹ̀ náà àbí àwọn àbúrò obìnrin àbí ẹ̀gbọ́n obìnrin dẹrú. Bó bá ṣe fẹ́ kí àwọn èèyàn ṣe sí àwọn ẹbí ẹ obìnrin, bẹ́ẹ̀ ló ṣe máa ṣe síyàwó ẹ. Likewise náà, Obìnrin náà, torí pé o jẹ́ nurse, ìyẹn sọ pé kó má gbọ́rọ̀ sọ́kọ ẹ lẹ́nu o. You have to respect your husband and your husband has to respect you. It takes two to tango, because a lot of people ní mo rí lamẹ́ríkà yìí tó yẹ pé àwọn ìyàwó, they be married so donkey years, wọ́n ṣì wà together, nurse níyàwó wọn, wọ́n dẹ̀ fi ọkọ wọn sílẹ̀. Èṣù ò ní yá wa lò ó, àní pààyàn o, wọn nípa wa o. So ẹ jẹ́ ká gbọ́rọ̀ síra wa lẹ́nu, ẹ jẹ́ ká respect ara wa. Nǹkan tá a bá ní gbẹ, má jẹ́ ká ṣe fúnra wa. But don't go to Nigeria to bring anybody here with intention of enslaving them. No, kò lè work o, kò lè work rárá. But tó bá yẹ, obìnrin yẹn máa gbọ́n. But when you respect the woman, the woman will respect you. And woman náà, respect your husband and your husband will respect you. Kí èṣù má yà wá lò. Àní pààyàn o, wọn ò ní pa wá, wọn ò ní pa àwọn ọmọ wa o. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Inú wa dùn. Peace out, ire o.